Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, season one ni o. Tí Fúlàní bá ti lè sọ pé àwọn bàbá wa, àwọn ìyá wa ò ní rí mú mi, àṣẹjọ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀ẹ́n má jà mọ́ máyé kinní kan, ikú tí ó pa oníkálukú, Ọlọ́run ọba.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa nílé lóko lẹ́yìn òde. Àsìkò ìsinmi òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Mo kí yín lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ kí wá ìkànnì tí a wà yìí. Ẹ súnmọ́ bí ẹ̀yin ọmọ Yorùbá, ìyẹn 20 ọdún a máa gbóná fẹlifẹli. Àìfàìmọ̀ kó má jẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí Wákìlì Iskilu Wákìlì nígbà tó ń da àwọn ènìyàn ìlú Ìgàngàn láàmú, tí olóyè Sunday Ìgbòho lọ fi ṣe ìkìlọ̀ fún, tí ó dẹ̀ ẹ rántí wípé fúnra lára ẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ wípé tóun bá gbọ́ ìró Sunday Ìgbòho, ẹ̀rù á máa bọ̀ òun jìjìjìjì ní. Lẹ́nìí, àṣírí kan wà lórí bí wọ́n ṣe kápá Wákìlì yìí gangan. Ẹ má gbàgbé wípé ọ̀pọ̀ ìgbà là ń sọ wípé àwọn OPC, ibo ni wọ́n wà? Ó máa ń dùn mí lọ́pọ̀ ìgbà wípé àwọn akọni, àwọn tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n ti fi ara jìn fún ohun tí ó ní ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ kóòtù òjìrè, àwọn tó ti fi ara wọn sílẹ̀ láti gbà wá lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa mú wa sìn, a kì í ṣe tó fún wọn, a kì í gbóṣùbà káre tó yẹ ká gbé fún wọn dó. Lótìtọ́ àwọn èèyàn máa ń gbóṣùbà, ṣùgbọ́n wọn kì í gbé fún wọn tó. Nígbà tí olóyè Sunday Ìgbòho tí wọ́n lọ kìlọ̀ fún Wákìlì ní ìgbà náà, ẹ wo bí àwọn Fúlàní yìí, ẹ wo bí wọ́n kọ́kọ́ ṣe ṣe kí kó tó di wípé olóyè Sunday Ìgbòho dá sí ọ̀rọ̀ náà. Ẹ má gbàgbé Wákìlì tí wọ́n lé ní ìlú Ìgàngàn, òun ni ó ṣe kí ni, òun náà ló lọ sápamọ́ sí ìpínlẹ̀ Kwara tó tún fẹ́ máa da àwọn èèyàn bẹ̀ láàmú. Olóyè Sunday Ìgbòho sọ nínú ìfọ̀rọ̀wérọ̀, ẹ má gbàgbé bí wọ́n ṣe kápá Wákìlì ní ìgbà náà tó di wípé wọ́n rí mú àwọn ògbóǹtarìgì mẹ́ta nínú ẹgbẹ́ OPC, Odùduwà People's Congress, àwọn tí Ìbà Gani. Irú eléyìí la máa ń sọ wípé Ìbà Gani Adams, àsìkò yìí kọ́ ni a máa fi igagbága pẹ̀lú ẹni tá a mọ̀ pé a lè fi ọwọ́ sowọ́pọ̀, tá a lè fi kápá àwọn èèyàn Fúlàní nílẹ̀ kóòtù òjìrè. Wọ́n ti fẹ́ máa rápálá wọlé sí apá ọ̀dọ̀ tiwa báyìí. Ó ti pẹ́ ta ti ń sin yín nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa àwọn aráabí yìí. Ẹ rántí bí àwọn Fúlàní yìí ṣe dá àwọn àgbẹ̀ lọ́nà tí wọ́n pa wọ́n, àwọn obìnrin wọ́n fipá bá wọn lájọṣepọ̀. Ìbẹ̀rù bójó ní Wákìlì yìí dá sílẹ̀ láàrin ìlú Fúlàní lásánlàsán tí wọ́n fẹ́ wá máa domi àlàáfíà ìlú rú nílẹ̀ kóòtù òjìrè. Bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe lọ ní ìgbà náà tí ọwọ́ fi bà á, tí ò yí ọ̀pọ̀ àwọn ènìyàn, àti pé bo ni Wákìlì wà báyìí báyìí? Ṣé lótìtọ́ ló wà ní ìpínlẹ̀ Kwara? Ibo ló sá ní? Báwo ló ṣe ń sá? Àwọn OPC, àwọn akọni mẹ́ta, mo máa ń dúpẹ́ fún ìran Yorùbá. A ní àwọn akọni tó jẹ́ pé wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń dìde lásìkò tá a nílò wọn. Àwọn èèyàn bíi olóyè Sunday Ìgbòho, àwọn èèyàn bíi àwọn Ìbà Gani Adams, àwọn tí OPC Àgbẹ̀kọ̀yà, àwọn èèyàn wọ̀nyí wọ́n máa ń ṣe ìwọ̀n tí agbára wọn lè ká, ṣùgbọ́n nígbà míì omi kan máa ń pọ̀ ju ọkà lọ ni. Àwọn Àmọ̀tẹ́kùn náà, àwọn náà ń gbìyànjú tiwọn. Ní ọjọ́ tá à ń wí yìí, olóyè Sunday Ìgbòho ṣe àlàyé bí ọba ìlú gan bó ṣe ń kìlọ̀ fún olóyè Sunday Ìgbòho má má lọ sí ọ̀dọ̀ Wákìlì, tí àwọn sọ fún un pé bàbá, ẹ fún mi láǹfààní láti lọ. Kó tó di jọ́nà kọ́ ẹgbẹ́ ohun tí ó ṣẹlẹ̀.
Ẹ rí ohun tó ṣẹlẹ̀. Kódà wọ́n yìnbọn torí àjẹsára olóyè Sunday Igboho ni. Àwọn akọni mẹ́ta nínú ẹgbẹ́ Odùduwà People's Congress, OPC, àwọn mẹ́ta tí wọ́n pẹ̀lú láti mú Wákìlì níjọ náà, wọ́n máa ṣe àlàyé bí wọ́n ṣe di ọdẹ rẹ̀, bí wọ́n ṣe rí ọwọ́ tó, bí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣe rìn sí. Ẹ̀yin ọmọ kóòtù jíire, ẹ jẹ́ ká tún wá gbọ́ àṣírí ńlá yìí, ká tún lè mọ bí a ṣe ti ṣe àmúlò rẹ̀ àti àwọn nǹkan ńláńlá tí àwọn akọni mẹ́ta yìí tí wọ́n sọ nípa bí ọwọ́ ṣe bá Wákìlì, nípa bí wọ́n ṣe rí ọwọ́ tó. Ẹ má jẹ́ ká bó òpó lọ rí olóró àìsí bẹ̀rẹ̀ àìbá wọn dá sí eléyìí. Afẹ́bí tàwa lólobó ni wípé gbogbo àwọn èèyàn kọ̀rọ̀rọ̀ sí ẹ̀dá àwọn Fúlàní tí wọ́n bá sọ pé àwọn fẹ́ wálẹ̀ kóòtù òjire, ó ní ibi tá a ti gbà mú wọn. Ṣùgbọ́n kó tó wọlé kọ́, àwa náà ṣe kí ni? Á gbé igi dínà àwọn òbí kankan. Yorùbá, ohun tá gbà fi ń jẹ̀kọ́ abẹ́ wúlò, á gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mélòó lára àwọn Fúlàní sí ilẹ̀ kóòtù òjire? Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn OPC mẹ́ta yìí, àwọn ọkùnrin mẹ́ta, bí wọ́n ṣe ṣe àlàyé bí wọ́n ṣe rí ọwọ́ tó Wákìlì, ẹni tí ń domi àlàáfíà ìlú. Àwọn èèyàn Fúlàní tí wọ́n ti rán rẹ̀ kò ní gbàgbé ilẹ̀ kóòtù òjire tí wọ́n fojú ẹ̀ rí. Ẹ wò.
Fún ẹ̀yin tí ẹ ti invest sí ọ̀dọ̀ ọkùnrin tí wọ́n ṣe pampers, tó ń ṣe Mother Touch, èmi àti wọ́n jọ sọ̀rọ̀ lánàá. Ẹ̀yin tẹ́ invest sọ síbẹ̀, ẹ sọ fún mi pé bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ mọ̀ pé àwọn tó invest láìpẹ́ yìí, máyì sọ fún mi pé by December, bóyá December 11 àbí nǹkankan, wọ́n máa gba the first return on investment wọn. Mo ní rárá o. Ó ní bẹ́ẹ̀ ni. Ó lóun àti wọn ti jọ sọ ní pé àṣẹ date tí oníkálukú máa gba return on investment ẹ̀ lẹ́ẹ̀kìíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta lọ́dún, gbogbo date yẹn ni máa yẹn fún wọn. Ẹ̀yin tẹ́ ṣe ń doubt ẹ̀, Mr. Adéwálé Jonathan ni mo sọ yìí o. Ẹ̀yin tẹ́ ṣe ń doubt investment máa yẹn, ó dàbí pé máa yìí serious o. Mo máa gbé wọn wá ní ọjọ́ Monday lágbára Ọlọ́run, ní ọjọ́ Monday. Ẹ̀yin tẹ́ bá wo fídíò mi lọ́jọ́ Monday, gbogbo béèrè tí mo mọ̀ pé need la máa bi wọ́n léèrè ìjọ Monday yẹn. The man is so sure. Gbàtí mi àti wọ́n jọ ń sọ̀rọ̀ lánàá, àwọn nǹkan tó ń sọ fún mi, ó tún touch mi pé, ah, so máa yìí mean business tó bá wọ́n mean ẹ o. Ẹ lọ bí gbogbo àwọn tó ti invest léèrè, gbogbo wọn ni wọ́n ti gba date of payment of their returns on investment. Gbogbo wọn lọ ní date yẹn lọ́wọ́. Ó ti fún wọn date pé èní lẹ invest àbí ìjọba yẹn máa gba first payment, second payment ìjọba yẹn. Ó dẹ̀ ka àwọn owó yẹn, 25% of any investment. Mo tún tì bẹ̀ lánàá. Ó sọ fún mi lánàá pé bàbá gbàgede máa ń tọ́ ṣe pè mí lánàá nìyẹn, wọ́n ní kí n máa advertise mọ́. Mo wá sọ fún wọn pé àwọn kan ṣẹ̀ ń gbọ́ ni, ẹ lè close ẹ̀ bẹ́ẹ̀, àwa kan sì ń bọ̀ lọ́nà, àwa kan retí kẹ́ ẹ san first payment fáwọn èèyàn. Àwọn kan sì lówó lọ́wọ́ tó jẹ́ pé wọ́n retí first payment yẹn pé ẹ san, tẹ́ bá sọ bá àwọn náà máa wá ní jẹ́ ń dọ́mọ̀ ẹ̀ lóhùn. Ṣé ń mú ṣé ti lọ? Ẹ̀mí náà ń bọ̀. Ẹni kan sílẹ̀kùn, ẹni kan sílẹ̀kùn gate, kẹ́ ẹ já síbẹ̀, kẹ́ ẹ tó já kọ́ máa bá yín.
Ta ló máa bá wa já sí? Ta ló máa ṣílẹ̀kùn sá?
Ẹ àwọn boys kan tòròró yẹn, ilẹ̀kùn gate kí ẹ wà lọ́wọ́ wọn.
Okay sir, okay sir.
Ṣe so date of returns, bẹ́ẹ̀ bá ṣe invest ló ti máa fún yín, tí ó dẹ̀ sí nǹkan tó máa yẹ. So ìyẹn náà tún jẹ́ assurance kan láti ọ̀dọ̀ títí ẹ̀. Again, lágbára Ọlọ́run, máa gbé wá níjọ́ Monday. Ẹ̀yin tí ẹ bá sì wà ní interest, because èmi ti sọ fún lánàá pé for now, ẹ gbàgbé pé ẹ fẹ́ close investment. Àwọn kan sì ní interest, àwọn kan sì máa wá. In fact, as soon as ẹ bá ti san first investment, àwọn kan tún sì máa fẹ́ invest sí. So mo dẹ̀ ti sọ fún wọn pé di January kan má close ẹ̀. Àwọn kan fẹ́ gbowó níbì kan ni, àwọn kan sì reserve owó wọn, wọ́n wò pé ṣé lóòótọ́ ni. So bó ṣe rí nìyẹn.
Ẹ tẹ́ bá sì ní interest, ẹ pè Mr. Jonathan Adéwálé, nọ́mbà ẹ̀ nìyẹn. Bóun tó filẹ̀ lánàá ni pé mi ni mo wá ní 1 million lọ́wọ́, mo wá ní 2 million, òun ò gbà o. Ó ní pé owó tó jówó àwọn tó ń mọ̀ pé wọ́n fẹ́ invest gangan, tó máa rí owó yẹn lò sígbà lò sáwò lòun fẹ́. So bó ṣe rí nìyẹn o, ẹ má bínú o. Then Dr. Mayegun, Dr. Mayegun, ah ah, bàbá yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí fáwọn èèyàn. Gbogbo àwọn tí wọ́n ń lọ, àwọn èèyàn ń pè mí. Màmá kan tẹkúntẹkún ló fi pè mí lánàá bí tínú ẹ̀ dùn dé, ó lóun ti dààmú gan-an. Bàbá gbàgede, ẹ ṣe tó fi ṣàdúrà fún mi fẹ́ wọ̀ wọn náà. Màmá, mo ti gbọ́, mo sáà fi try. Ẹjọ́ yìí tẹ́ bá ń pè mí, ẹ máa rántí pé èèyàn lèmi náà. Mo try, try, try láti dáyà ẹ̀ lẹ́kùn. Ìyá ti dùnú ti dùnú, ìyá ò ṣàgbọ́, ìyá ò ṣàgbọ́ tó ń ṣàdúrà, ṣàdúrà, ṣàdúrà. Ẹ̀yin tẹ́ bá fish fẹ́ pé Dr. Mayegun, bóyá ní spiritual problem, nọ́mbà wọn nìyẹn. Kò ní ìdíkẹ́ ẹ pè mí. Ẹlòmíì àwọn ọmọ pè mí pé mo fẹ́ kó jẹ́ true yín máa fi lọ, kó necessary. Tẹ́ bá ti pè é, tẹ́ sọ pé látọ̀dọ̀ bàbá gbàgede mọ̀ ní tẹ́ bá fẹ́, wọn á dá yín lóhùn. Ọlọ́run sì ń lò sábàbí lọ́wọ́lọ́wọ́ dáadáa báyìí. Finally, òun náà ni dictionary wa. Ẹ̀yin tẹ́ fẹ́ kí n máa send dictionary yẹn sọ́nà tó jìnnà, mò ń ṣe gbàgbára mi ṣe ká sí. Call yẹn pọ̀ jù lórí ọ̀nà tó jìn. Ẹlòmíì ní kí n máa send sí Kogi, can you imagine? A dẹ̀ ti ń wá route àwọn ìgbóná tí ń wọ̀ wọ́n, ìgbóná tí ń wọ̀ àwọn mọ́tò yẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn àti ń try ẹ̀. So 29,000 ni a ṣì ń ta, ó sì wà bí.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, season one ni o. Tí Fúlàní bá ti lè sọ pé àwọn bàbá wa, àwọn ìyá wa ò ní rí mú mi, àṣẹjọ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀ẹ́n má jà mọ́ máyé kíní kan. Ikú tí ó pa oníkálukú, Ọlọ́run ọba ló mọ̀. Ṣé tí mo bá sọ pé mi ò jẹ̀jà mọ́, mi ò ṣe kíní kan, àwọn ọmọ mi ń bẹ nílé náà. Gbogbo bí mo ṣe wà lọ́hùn yẹn, mo hàn gan sọ́dọ̀ ẹnìkan ni. So ṣé tí ó dẹ̀ da kéèyàn kó kú ní akíkanjú ju kó kúkú ẹ̀yà tí ò ní ìtumọ̀ lọ? Fúlàní ò lówó lọ́wọ́, ìrìn wọn kankan ò ní nǹkan. Analysis yẹn simple. Ẹ sọ fún Fúlàní bó ṣe ní ẹran 300, 400 yẹn, kó camp ẹran yẹn, kó feed ẹ̀ fóṣù kan. Owó tí ó fi feed ẹran yẹn ó ju iye owó tí ó fi ta ẹran yẹn lọ tó bá sìn fọ́dún 3 tó fi wá ń jẹ nǹkan títí wa.
Orúkọ mi ni Hasan Ramon, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàràpá. So mo jẹ́ ọmọ bíbí ìlú Tápà nílùú Ìbàràpá. So ìlú Gbọ́ra ni mo ń gbé. Mo jẹ́ ọmọ bíbí ọmọ ẹgbẹ́ ti Ọ̀túnba Gani Adams ti OPC nílẹ̀ Yorùbá káàró òjíire. So mo dẹ̀ jẹ́ coordinator Ìfẹ́nìrẹ́pọ̀ zone ní ìlú Gbọ́ra.
Orúkọ tèmi ni Comrade Dauda Kazeem, tí gbogbo èèyàn mọ̀ sí Àtìkù, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Igbóọrà yìí. Ìlú Igbóọrà náà mo dẹ̀ ń gbé àti gbogbo nǹkan tí mò ń ṣe. Mo sì jẹ́ ọmọ ẹgbẹ́ OPC ti Ìbà Gani Adams Faction.
Orúkọ mi ni Awódélé Adédìgbà. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìgàngàn. Mò ń gbé ní ìlú Gbọ́ra níbí báyìí. Mo jẹ́ alága ọ́fíìsì Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ní ti ìlú Gbọ́ra.
Ọ̀rọ̀ Iskilu Wakili ó gan lébi pé kó tó di pé a lọ síbẹ̀ yẹn ara tó bá kéré jù tí wa Iskilu Wakili ti bẹ̀rẹ̀ iṣẹ́ ibi, pé èyí tó kéré jù pé a lè sọ pé ká tiẹ̀ gé ikùn sẹ́yìn, bóyá ká sọ pé bí ọdún 1.5 sí 2 tó ti ń ṣiṣẹ́ ajínigbé ni o, ká gé èèyàn lápá ni o, ká sọ̀yàn di aláàbọ̀ ara ni o, ká bá àwọn obìnrin wa sùn ni o, kán mẹ́nìkan kọ́ kì í lójú ọ̀nà kan gbowó lọ́yọ̀, kẹ́nìkan lọ ya kọ́ lọ sí kájú tán kó du kájú yẹn kó máa gbé bọ̀ nínú ọ̀kadà káwọn ọmọ ẹ gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn wà tó yẹ pé àgbọ̀dọ̀ máa bá lọ́wọ́ ọmọlúwàbí èèyàn ní àwọn Wákìlì ń ṣe. Kò wá ń ṣòun nìkan, pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹ̀ tó bí, nítorí àwọn ọmọ tó bí gangan fúnra tó ti ya kànáńjẹ́gbẹ́ gan fúnra rẹ̀ tábàkálẹ̀ ìyá gbọ́dọ̀ rí bíi 8 kà nínú àwọn ọmọ ẹ̀. So ìgbà tí kinní ẹ wá di pé lemọ́lemọ́ jíjí gbé yẹn ti wá ń pọ̀, bọ́ ṣe ń jí Yorùbá gbé, wọ́n ń gbé àwọn Fúlàní kọ̀ọ̀kan náà àti Bòròró. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, àwa náà ti mọ̀, a dẹ̀ ti rí wípé èrò mi tó ń jó ó ní onílù tó ń lù fún. Àkọ́kọ́ tá a kọ́ rí ni pé nínú ohun tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yìí àti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bá a rí confam pé àwọn ẹlẹ́ran kan wọ́n kọ́ jẹ́ pé àwọn ni supporters ẹ̀, débi pé bí ọ̀rọ̀ ṣe ń le tó ń le tó ẹ, wọ́n ń lọ àwọn jẹ́ ẹlẹ́ran tí wọ́n jẹ́ ọmọ ìlú Ìbàràpá bọ̀ tí wọ́n jọ ń ṣàṣepọ̀ débi pé àkànrẹ̀ fún tó bá nílò owó yáwó yìí fún mi, àwọn kan bẹ́ẹ̀ ló wà láàrin wọn.
Tí wọ́n dẹ̀ ń pèsè bí ló ń ṣe, ṣùgbọ́n gbàtígbà tí iṣẹ́ bí yẹn ti bẹ̀rẹ̀ sí nítorí àwọn nǹkan tí wọ́n rí gain lára wọn yẹn, àwọn gan support wọn ni. Bọ̀dún ò tó yọjú síta o wípé gbogbo ìlú àwa ẹni léyìí tí wọ́n jí gbé yìí tàbí eléyìí tó yẹ kíní o, àwa náà support wọn báyìí. Ṣùgbọ́n ọgbọ́n ọgbọ́n náà fi ń yọ kíní yẹn ṣe. Gbogbo ìgbà tí wàhálà ṣẹlẹ̀, tí bàbá wa Sunday Igboho ti lè wá gan, tó ti sọ fún Sẹ́ríkì kó kúrò tán gan, tí Wákìlì ò lọ́mọ gan, Wákìlì gan ní problem débi pé àtàwọn ọmọ ẹ̀wọ̀n ò lè wá gbòòrò wá ra nǹkan. Àwọn ẹni yìí náà tún lọ ra ráìsì, ra ohun ìjà kọ̀ọ̀kan lọ́ọ́ kó fún pétò òun tẹ́ fi bá wọn jà, òun tẹ́ fi pa àwọn Yorùbá ni. Àdẹ̀ ń ṣọ́ gbọ́ rẹ̀, à ń mú à ń wò bẹ́ẹ̀. But ní gbogbo time tí ọ̀rọ̀ tá a fi mú Wákìlì fi ṣẹlẹ̀, ó kéré ó pọ̀, state government ni o, gbogbo àwọn tìlú inú, even federal government, kò nítorí nǹkan tí bá ti ń ṣe tó dín di pé paper ń gbé, federal government ò lè sọ pé àwọn ò gbọ́. Wọ́n lè má sí bí o, àwọn tó wà ní ipò ńlá lọ́hùn l'Ábùjá, wọ́n lè má sí bí o, but wọ́n ń kà á. So nígbà tó máa gbé Wákìlì ṣe léèlé, ṣe léèlé lọ ṣe léèlé, kí ló ní federal government ní ò tiẹ̀ pa àwọn tó wà níbí pé ẹ bá mi gbé ẹni ẹ wá, mo tiẹ̀ fẹ́ rí, tí ò bá yẹ pé nǹkan tó ń ṣe yẹn ó ń tẹ́ wọn lọ́rùn? So àwọn nǹkan tó ti ṣe, tó ti ṣe, tó ti ṣe, for example nsìn, gbogbo àwọn àbà tó yí Wákìlì ká yẹn, ó tún ti ní àwọn ọmọ iṣẹ́ tó pé àwọn ọmọ yẹn náà níṣẹ́. Irú abúlé kan ń bẹ tó ń jẹ́ Bàbá Gbà ó, tí wàhálà kan ṣẹlẹ̀ náà bíi 14 days síjọ́ títí Wákìlì ṣẹlẹ̀ yẹn, tàtọ́ kọ́ lọ mú àwọn mú yẹn kan bẹ̀. Ìbọn tá a bá lọ́wọ́ ẹ̀, 14 round ni. Àwọn mẹ́rin adẹ̀ kó wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin àwọn hand over fáwọn agro ranger tó gbé wọn lọ Ìbàdàn. Níjọ́ táwa dé Ìbàdàn láti ń gbọ́ pé bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ìgbà yẹn, wọ́n ti dà wọ́n lẹ̀. Ìbọn tó kò ń ṣe locally made bí o, the one that was made from Ọ̀ká, àwọn ìbọn tó máa ń ṣe tó ní cylindrical cartridge yẹn ni, tá à ń bí gbogbo ló ti rí bọn. So nínú àwọn tá a mú gbà yẹn náà gan sọ fún wa pé àǹgbà tá à ń bá àwọn yòókù ìbọn ẹ̀dà àárẹ̀ tí ń sọ fún wa pé ọmọ Wákìlì ṣẹ̀ṣẹ̀ wá kó àwọn ìbọn kan ní nǹkan bíi ọ̀sẹ̀ tó lọ ni wọ́n láwọn fẹ́ lò fún nǹkan kan. So ìgbà tọ́rọ̀ eléyìí wá fẹ́ ṣẹlẹ̀ yìí, dojúmọ́ ó bá tó bá rèpé lè tó bá ṣe gbá wọ́n paripariwo láàrin títí àrípá àwọn security agent yẹn ò ṣe nǹkan kan. Àwọn ò mọ̀ pé èèyàn tún fún ẹjọ́ ìkásùn kà ní, torí ohun tí mo fi mọ̀ pé ó pé kí n tó mọ̀ ìgbà tá mo ṣẹ̀ wá nu prison, mo ṣẹ̀ tó mọ̀ pé à ń fẹjọ́ ìkásùn kà ní, pé security agent gangan tá ní àwọn ti Ìbàràpá gan ní ọwọ́ nínú ẹ̀. So nígbà tá a ti dọ̀hún yẹn, ọmọ ẹ̀ kan ń bẹ, Dòkí lórúkọ ẹ̀ tàbí kàn pé láàbù eléyẹn, gbogbo wọn náà mọ̀ pé criminal ayé àtọ̀run ni. Wọ́n mú àwọn 48 people kan jọ kan lẹ́yìn ìjọ tí wọ́n pé ọjọ́ tí wọ́n dá fún Sẹ́ríkì kún bí ijọ́ 4 pé tí wọ́n mú tí Sunday ní bàbá Sunday Igboho ní kó kúrò lórí ilẹ̀ yẹn. So ẹ rí i pé nígbà tí ó kù bí ijọ́ 4 yẹn, wọ́n náà mú àwọn sójà, mú àwọn operation bus, wọ́n mú àwọn bíi 48 kan tó ń lọ bá ìbọn lọ́wọ́ gbogbo wọn nínú bus, wọ́n gbé wọn lọ sí Ìyàgànkù. So Stanley bá ṣe mú ọmọ yẹn tẹ́tà ń bí pé ìbọn tó yìn, ìbọn tó yìn lẹ́nu nǹkan, ó ní à òun ò ní bọ́ lọ́wọ́ lẹ́nu o, ìbọn òun wà ní Ìyàgànkù o. Mo ní ìbọn yẹn wà ní Ìyàgànkù. Báwo ni ìbọn ṣe dàkó? Ó ní òun lòun lead team àwọn 48 tí wọ́n mú jọ yẹn tó Yorùbá nọ́mbà wa pa o ní Ìbàràpá. Wọ́n dẹ̀ parọ́ pé àwọn gbọ́ pé àwọn kan fẹ́ wá jí Sẹ́ríkì àwọn gbé, iná làwọn fẹ́ lọ secure ẹ̀. Torí ẹ̀ ló fi lọ jọ́ yẹn ẹgbẹ́ vigilante tí wọ́n gbogbo wọn ti ní ID card lọ́wọ́, ṣàn pé vigilante ń sìn ó wà fún bó kíni Nàìjíríà ni Fúlàní lè ṣe, gbogbo wọn lè ṣe. So wọ́n lá ID card yẹn lọ, ìyẹn lọ́ fi ń hide pé vigilante àwọn fẹ́ lọ save ìwé ara ìsọ̀tọ̀ ni ohun tó ń lọ ṣe. So ńgbà táwa dé pé àwa kó wọn, torí ọjà kan ń bẹ ní àdúgbò yẹn náà, ọjà yẹn ìjọ yẹn, ìjọ tí incident yẹn ṣẹlẹ̀ gan níjọ́ tá a mú Wákìlì yẹn. So bó ti ń ṣe gbogbo kí ni a ti mọ̀ pé ọjọ́ yẹn náà gangan gan wọ́n á pa itú ọwọ́ wọn, wọ́n á gbowó lọ́wọ́, wọ́n á rí ìpa, wọ́n á ṣe kíní kan. So aṣáfi lọ bẹ̀ kótó àti ìtẹ̀ tí ìdébi ara àṣẹ ńgbà tá à ń lọ yẹn, inú àwọn ẹni tá à ń sọ bí àwọn alápàtà yìí ti pè é pé bá a ṣe kọjá pé akọjá ní láàrin ìlú Ìdìran ni wọ́n ti ń bọ̀ wá sáìsáì di, àmọ́ ẹ múra de wọn, wọ́n ti múra de wa. À ń bọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí pé tó káti ẹ̀ work àti ẹ̀ tí ìrìn pèsè báyìí gan, wọ́n ń dá wa lóhùn pàápàá ni. Kì í ṣe pé ìbọn àgbélẹ̀rọ o, AK-47 gidi pẹ̀lú pumping action, pẹ̀lú pump action gidi. Kì í ṣe pé yìnbọn ẹ mo yìnbọn, mo yin 20 round, mo yin, wọ́n yìn gidigidi. Àwọn tó wà látẹ̀rí báyìí, iná tí ń jáde látẹnu kìíní ń rẹ ewé bọ́ bọ̀ṣẹ́ mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ fọ́n dání jàjà ọ̀tọ̀ ni wọ́n ṣèwádìí náà lóòótọ́ náà. Oòduà náà tẹ̀lé wa, àwọn bàbá wa náà ò sùn. So tí tó yẹ pé ó bá ń ṣe ohun tó dáa ni la fẹ́ lọ fi ibi sán ni, ẹnìkan ò ní dé lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n bàtà tó dà ọ̀dàlẹ̀ ò sínú wọ́n tó yẹ pé ohun tó ń ṣe yẹn a mọ̀ pé ó ń ṣe ni. Now, before that time, olórí ìlú dídì kọ̀ wípé kí wọ́n lọ fún ní quick notice àfún ẹni bí oṣù báyìí o, fi máa prepare ẹrù ẹ o. Òun wà báyìí ń bẹ̀, ó dà lọ tiẹ̀ lọ dúró ní àgbègbè bòmíì fún iye oṣù báyìí o, ká wò ó bóyá kíní yóò wálẹ̀. Ó dẹ̀ ń sọ gbólóhùn yẹn padà pé òun ò tí ì rí bàbá ńlá bàbá ẹ̀rù tọ̀hún tó lè sọ pé kóun kúrò ládùúgbò tó ń wà yẹn mọ́. Gbogbo àwọn tó lọ yẹn, gbogbo màjáàjì wọn pátá ni wọ́n fi ìbọn ẹ̀yìn pumping wọ́n fi fa gbogbo táǹkì yẹn ya, kò sí kan báyìí, wọ́n fa ya báyìí tí wọ́n yìnbọn fún, tí wọ́n fi fa gbogbo ẹ̀yà báyìí. Gbogbo táyà machine Àti tiwájú àti tẹ̀yìn, wọ́n rẹ bíi àwọn half tire tí àwọn vulcanizer máa ń lò tó máa ń bomi sí yẹn, wọ́n rẹ, wọ́n sọ ọ́ dà bẹ́ẹ̀ ni. Débi pé ńgbà tí ó le gan tán, gbogbo ìlú àǹkó ló kó mọ́tò padà sí ni wọ́n kó mọ́tò jáde tán lọ síbẹ̀ tán fi lọ gbé kó machine yẹn wálé. Gbogbo àwọn DPO, gbogbo àwọn ọlọ́pàá, gbogbo wọn ní Ìbàràpá náà tiẹ̀, gbogbo ẹ̀ náà mọ̀. Kò sẹ́ni àwọn ti central bí náà, kò sẹ́ni tí ò mọ̀ o, gbogbo wọn pátá náà mọ̀. So ìjọba náà ṣẹ̀ wá rán ẹ̀yìn, state government náà ṣẹ̀ wá rán àwọn Àmọ̀tẹ́kùn wá. Hilux roughly 15 náà kó wá. Ẹ mọ iye Àmọ̀tẹ́kùn tí ó wà nù Hilux kọ̀ọ̀kan bó ṣe pọ̀ tó. Wọn ò lè wọnú ga Wákìlì kan lọ mú mọ́. Wọn náà ti gba ọ̀dà kan pé kọ́ má tún lọ mú mọ́. So omi ìpèsè yẹn. So tí nǹkan kan ó bá ṣẹlẹ̀ sí Wákìlì, kò sí. Ẹ rí i pé wọ́n ń bí wá láwọn ìbéèrè kan pé ṣé ìgbà táwa lọ tá a lọ mú Wákìlì yẹn, ǹjẹ́ a lọ sign anything from the station wípé à ń lọ mú Wákìlì láàárọ̀ ìbáyìí o, pé a ní láti kọ́ wá report fáwọn? Àwọn ò mọ̀ pé àṣẹ ohun tó ń dúró fún ni pé tá a bá ti wá sọ fún wọn pé à ń lọ mú Wákìlì o, wọ́n ti ní bọ́ ṣe pé Wákìlì wọ́n ń bọ̀ wá mú ẹ o, bóyá kò farasíkò náà o. Àṣọgbọ́n tó máa ń dá nìyẹn. Ọmọ yẹn ló ṣe jẹ́wọ́ fún mi nínú ọmọ ẹ̀dọ̀kí ẹ̀yìn àbú yẹn, òun ló sọ gbogbo nǹkan yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó sọ o. So ọ̀pọ̀lọpọ̀ ní tó sọ yẹn, ṣùgbọ́n máa yọ díẹ̀ kẹ́fí lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn agbófinró wa yẹn, àwọn náà ń fìyà jẹ Ìbàràpá o. Ó better táwọn ọlọ́pàá yẹn ò bá lẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ sùn, kó tẹ̀ fún wa lóṣù 2 wò, kó yẹ káwọn ọdẹ ìlú kó ṣiṣẹ́, kẹ́ wo ohun tí ó ṣẹlẹ̀, kó lọ sùn wò, ṣiṣẹ́ wọn náà ń sọ àbí wọ́n bá tiwa jẹ́. Now ọmọ yẹn ní nígbà táwa gbé àwọn yẹn bá ṣe ń bọ̀, inú òun ti ń dùn pé ayétẹ̀lá ayà sí, bó ṣe wá jẹ́ pé gbọ́ ọ̀rà làwa gbá wọn wá, ó ń dùn àwọn wípé ìwọ yìí ò lórí pípé ò láǹkàlì nísìn ẹgbẹ́ àwọn débì ẹ wá ń jìyà ẹ, ìyàwó ẹ ò sí lọ́dọ̀ ẹ, gbogbo àwọn ọmọ ẹ ò lè sọ bí tó wà nísìn. Ṣe bí àwọn ọba yín ló sọ pé kẹ ẹ wá mú wa? Kí ló dé tí àwọn ọba nì nígbà táwọn ti dé kẹ ẹ wá káwọn? Kí ló dé tí àwọn ọba yín ò wá sí station kọ́ sọ pé tó àwọn ẹ̀ńkọ́ yẹn máa lọ sílé, àwọn wá dúró kọ́ bá wá síbí yìí sìn? Mo ní àwọn ifá àwọn ọba títí wá wọlé bíi títí yín, torí táwọn bá pe ọba tí wọn orúkọ náà máa pè. So àwa ní culture, àwọn òbí wa ó train wa. So ó wá ń sọ fún mi pé kémi máa mọ ohun tó ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ayé tẹ̀lá kọ́ àwọn lọ, DPO òun fọwọ́ ẹ̀gbá báyìí, yóò ní ẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀. DCO ní òdúró báyìí pé wọ́n á dẹ̀ sọ pé ọ̀ya, ẹ má lọ gba tí ń padà jáde, kò jù bẹ́ẹ̀ lọ. So but ìgbà tó ti rí i pé a ti kó àwọn, wọn ti débi tó dé yẹn. So as at that time tá a wà ń bẹ̀ yẹn, call ń wọlé fún DPO ti gbọ́ ẹ̀ DCO lábá. Mo wá rí i pé call ṣáà ń wọlé fún DCO lemọ́lemọ́. DCO yẹn ń gbé pé "Hello sir, hello sir." Bí DCO ṣe ń gbé ni DPO Ayétẹ̀ ń pe DPO ti Ìbàràpá Central tó wà nìbàdàn pé ẹ̀yìn case Wákìlì o, judicial àwọn ni kán dá Wákìlì padà wá sí Ayétẹ̀. Àwọn náà wá ní ẹ gbé Wákìlì padà, ẹ máa gbé lọ Ayétẹ̀ o. Wọn aláwọ̀ ò ní gbé Wákìlì lọ Ayétẹ̀ kankan. Ṣé bí yóò ṣe station ni? Ìgbà tó rí pé àyàrí máa lọ́wọ́ náà ṣàlókè ọjà ẹ̀mọ́ nǹkan tó ṣe, ẹjọ́ àjọ gbé Wákìlì dé Ìbàdàn ni. So Wákìlì ti bẹ̀ sí ní ó ń ya wọn síta báyìí, ló ṣe ń parọ́, ó ń parọ́, àfi gbé lọ síbẹ̀. But bá ṣe dé ọ̀hún, wọ́n ti rí pé wọ́n rò pé tá a bá gbé fún DPO Ayétẹ̀, wọ́n á julẹ̀ lẹ́ẹ̀kẹsẹ̀. But wọ́n ti wá rí pé kíní ẹ̀ ti go beyond nǹkan tó ń lérò bá ṣe ń lọ. Ìyẹn mo ṣe mọ̀ pé torí bá a ṣe lọ bẹ̀, gbogbo settlement Wákìlì bó ṣe wà neat ló ṣe wà tá a fẹ́ra mú wọn tá a dẹ̀ kúrò. Nígbà táwọn ọmọ tíbi tó ti yìnbọn yìnbọn yìnbọn, tó ti pàgbára wọn ò ká wa, ìbọn yìnbọn ràn wá, wọ́n ti lọ park bàjáàjì síwájú báyìí, orí bàjáàjì yẹn lọ́gùn tó sá lọ. Wọ́n wá lọ abúlé kan tó ń pè ní Kóńkó níbẹ̀ yẹn dẹ̀ ní ìlú kápẹ́ pé ó ti di ìlú Bòròró àti Fúlàní ni nígbà yẹn o, torí wọ́n kọjá 1,000. Tí ẹ̀ bá fi lọ débẹ̀ yẹn tó lọ bá wọn jà, tí ẹ̀ bá ṣe àwọn tí báyà pé a sọ pé yes hàn tó lè padà dé, bó ti jẹ́ pé ọ̀rọ̀ wa ṣe rí tó yẹ pé ẹ èmi náà ní kíni kan ni wọ́n kàn máa bẹ̀ wọ́n lórí ṣeré báyìí. Ibẹ̀ yẹn náà sáré lọ ibẹ̀ láti wá wò pé ọ̀dà àwọn tó lọ yìí, ẹ̀jẹ̀ àmà ló ń gbà pé Wákìlì ẹ̀gán táwọn wá àti rí, ẹ̀jẹ̀ àmà lọ ká lọ gbé fún gẹ́gẹ́ bí ọ̀gá ṣe máa ń sọ fún wa wípé ẹ má mòfin lọ́wọ́ ara yín o, ẹ má fọwọ́ kan nìkan báyìí o, ẹ má fìgbálẹ̀ já yẹn lórí o, ẹni ẹ bá ti mú ẹ lọ fàfà gbogbo rọ kágbófinró wá ba ẹjọ́ yẹn jẹ́ ká lè rọ́rọ̀ sọ la fi gbé wá. Gbogbo aráàlú pátá, kò sẹ́nìkan tó lè dá sùn náà. Wọ́n wá sí station kò gbèrò tó ń jubilé gbà, Ọlọ́run máa ṣe wò, Ọlọ́run máa ṣe wò. Adègbé Wákìlì lé kíni wọ́n béèrè statement lásán bí Wákìlì ṣe ń ṣe nìyẹn o. Ẹni ẹ̀dẹ̀ ti gbọ́rọ̀ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ń wá ẹ̀ tí ì lè mú adẹ̀ ti mú déǹsì. Wọ́n bá lókè, kò sí problem, kò sí problem. Ó dàbí pé máa ń sì kan gbé lọ. Mo ní nǹkan kan ò ṣe o, alẹ́ mú ni. Then wọ́n dẹ̀ wọ́n bá ní ẹ kọ́sá jókòó kọ́kọ́ lọ treat yẹn náà. Àwọn náà dẹ̀ jókòó sórí floor. Kò ju bí 2 hours lọ, ọmọ Wákìlì tí wọ́n ti ń wá, táwọn ọlọ́pàá ti ń wá wá, ó dé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ló bá ní àwọn kan wá mú bàbá àwọn ní gà tí wọ́n lé ní pé wọ́n gbà tán wá o, wọ́n dẹ̀ ti mú wọ́n pààyàn, wọ́n sunlé wọ́n. À mo yanu báyìí. The next tí wọ́n máa sọ, táwọn ọlọ́pàá máa gbé nígbà yẹn pààyàn, mo ní àwa kọ́, àwa ò pààyàn. In fact, àbá ara bẹ̀rẹ̀ kan báyìí, àfàyọ kúrò ńbẹ̀. Nǹkan tá a fẹ́ mú àti mú àdẹ̀kọ́ wá fún yín. Tá a bá pààyàn ni, a ní padà gbé wọn wá sí station. Ṣé àwọn tó àwọn eléyìí mọ̀ wá pé àwa ni ẹnì kan ṣáà bá wa ń bí kékeré ọ̀ǹtí ta tó gbé wọn wá sílùú.
Àṣe nǹkan tó yẹ bẹ́ẹ̀. So ń bẹ mo ti mọ̀ pé gbogbo plan tó dá lọ́mọ yẹn sọ fún mi pé àwa rò pa agbọ́n ẹ̀gbọ́n, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn plan work ni. Mo ṣe mọ̀ pé àwọn náà lọ kíná bọ́lé wọn, torí wọ́n ti mọ̀ pé Wákìlì ò lè padà síbẹ̀ yẹn mọ́. Lọ́mọ yẹn wá fi ń sọ gbogbo àṣírí yẹn bẹ́ẹ̀ pé nǹkan tó ń bẹ láàrin àwọn, owó gidi làwọn ń san níbẹ̀ yẹn, pé bàbá àwọn ò bá ti lọ, wọn ò bá ti kúrò ńbẹ̀ yẹn, wípé àwọn DPO, the DCO and co ní wọ́n sọ fún wọn pé jókòó mẹ́ẹ̀, kò sí ohun tó ṣẹlẹ̀, owó burúkú làwọn dẹ̀ ń sọ fún wọn níbi táwọn wà yẹn, pé so kí ni nǹkan táwọn dára láàmú fún, pé bàbá àwọn ṣe wà yìí o, àwọn máa jáde láìpẹ́ yìí sí, because federal government ó pàṣẹ ní pé kí wọ́n wá yọ àdẹ̀ ní kúrò ńbẹ̀ yẹn mọ́. Nígbà tó dé àgọ́kù náà tó dalẹ́ tó fẹ́ gba statement, mo kàn rí ni wọ́n ń gba statement àwọn akẹgbẹ́ mi yòókù nínú ilé. So ọkùnrin ẹ̀kọ́ náà ló ń gbà, ìyẹn IPO wa gangan fún case yẹn, ó gba tẹnìkéní. Mo ṣáà rí pé ó ṣà ń force àwọn ẹni tẹ́lẹ̀ ẹ so so time níbo ló wà tẹ́lẹ̀ wá pé bíbí wà ní ẹ. Nígbà tí ó wá rí Wákìlì tó jókòó báyìí, ṣé kí ni Wákìlì wà ní báwo ṣe rí àwọn, ó sáré dìde, ó fẹ́ wọnú ilé agbára, ó fẹ́ máa sá lọ, torí nǹkan tí wọ́n mọ ẹ̀yìn yẹn tẹ́tẹ́lẹ̀ believe ẹ̀ kọ́kọ́ ni láàkọ́kọ́ ni pé bóyá wọ́n ti rí àwọn nǹkan jí gbé tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn, inú ẹ̀ ti ń dùn pé wọ́n ń pa owó bọ̀ wálé. Ṣùgbọ́n gbà tí nǹkan ti tọ́nù mọ́ lọ́wọ́, ó ń sáré wọ bẹ̀yẹn lọ. Bí wọ́n ṣe wọ́n ní ó ń sáré lọ bẹ̀yẹn lọ, ìbọn mélòó ló yin fún àwọn ẹni pé ah, yìnbọn fún, ah, yìnbọn fún Wákìlì, ó yìnbọn fún kíni, irú ìbọn wo ni wọ́n ń gbé lọ́wọ́? Àwọn yẹn dẹ̀ sọ ah, kò sí ìbọn kankan lọ́wọ́ àwọn. Gbogbo bọ́n yẹn sọ̀rọ̀ yẹn, wọ́n ṣà ń force wọn. Ṣe máa yẹn wá mú mi àwọn ilé báyìí débi pé mo report ẹ̀ fún ẹni tó jẹ́ ọ̀gá. Mo padà mọ ọ̀gá tó head department wọn. Mo padà report that federal police officer pé màmá o, officer báyìí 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 báyìí, nǹkan báyìí ló ń sọ. Ó ní one àní dé mọ́, Àbújá náà ń gbé alẹ́ má tẹ̀ ti gbé adá Àbújá o, ká gbàgbé ẹ̀. President ó give order ní lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan táwọn ń ṣe yẹn, ọwọ́ federal government wà ń bẹ̀. Ìkejì, ẹ̀yin lọ, ẹ̀ ń lọ kó ìbọn ẹlẹ́tù, ìbọn dégan lẹ́nu pẹ́ níbọn yín Yorùbá. Àsìkò tá a fẹ́ wipe yín out ní Ìbàràpá tẹ̀wọ̀n ó ti dé. What do you mean? Irinṣẹ́ ti wà nílẹ̀ tó ti pọ̀ bìbà, wàá rí ijọ́ tó bá máa ṣẹlẹ̀, ẹ̀ máa tán ni, iná máa bọ́ ni, wàá ríran wò. Bá ṣe ń sọ̀rọ̀, ìkejì náà tó dójú pé ìkejì náà sọ Haúsá sí, wọ́n tó wá bẹ̀ sí sọ, wọ́n ń sọ broken yẹn dáadáa fún mi, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. But as at that time, mi ò wá opportune, wọ́n ti gba fóònù wọn, wọ́n ti mọ̀ pé mo ti wà empty. So ó sọ̀rọ̀ lọ bó ṣe wù ni. Èmi ò kàn wá wò pé eléyìí wo àṣẹnu lásán ló ń dún. Mò ń wò bẹ́ẹ̀, not knowing that pé ó ti mọ̀ pé ọjọ́ kan ń bọ̀, wọ́n ń bọ̀ wá wipe wa, gbogbo àwọn ètò Yorùbá race tó wà ní Ìbàràpá. Ìyẹn ní nǹkan yẹn náà wá ṣe ní gàngàn tẹ́rí yẹn, àbú ẹ̀ nìyẹn, because ọpọlọ mi jọ tí kíní tí wọ́n gbọ́dọ̀ àfẹ́ jáde síta báyìí tí mo gbọ́ pé àwọn ti gàngàn báyìí tá à ń gbọ́ nínú ìròyìn, ọkàn mi tètè lọ ọbẹ̀ ni pé nǹkan tí máa yìí sọ pé àwọn ti kó nǹkan ogun wọlé débẹ̀ yẹn, torí bọ́mọ yẹn ṣe dé bá ṣe dé báyìí gan tí wọ́n kó wa sí ìdájókòó báyìí, Haúsá yẹn ló wá gbàrà tó sáré wá báyìí, ó sọ̀rọ̀ sí dòkí yẹn ni, òun àti dòkí jọ bẹ̀ sí ní sèdè. Ó dẹ̀ kó kan lọ́wọ́ oúnjẹ tó pọ̀ díẹ̀ báyìí gan, wọn wọnú ilé lọ. Even though òun ló ṣe statement àwọn dòkí fún, torí máa yẹn lọ́wọ́ kọ́ gba sígbà tó gba ti àwọn dòkí tán, just within 3 minutes ló ṣe statement èèyàn mẹ́ta. Òun tó kàn sọ fún wọn, torí dòkí sọ fún mi pé òun ló bá wọn kọ́ nǹkan tó dẹ̀ bá wọn sọ kọ́ ni pé ẹ sọ pé tó ẹ wà nígbà yín, ẹ̀sùn lábẹ́ ẹ̀gẹ́ ẹ̀sùn. The next decade rí ni pé àwọn kọ́kọ́ ẹ̀kọ́ bọ́dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún yín, wọ́n pa yín èèyàn yín, wọ́n sunlé. Statement wọn lásán nìyẹn, just about four line. The same thing lẹ́nì kéní, the same thing lẹ́nì kejì, the same thing lẹ́nì kan. Ó lé Wákìlì nǹkan lọ gbé lọ sí hospital ńgbà yẹn kó tó lọ gbé abíjọ́ kẹrin. So gbogbo yẹn, nǹkan tó tó wá fún mi lára lẹ́yìn ìgbà tí wọ́n fi wálẹ̀ pé tó mo rò pé wọn ò rí nǹkan kan gbà yẹn bí evidence, wọ́n sàní ẹ̀ máa lọ nígbà á tún padà pè yín padà. Ṣùgbọ́n o, tá a bá pè yín pé kẹ́ ẹ wá, ìjọ tẹ̀ ẹ bá ti wá, ó mì pé allegation táwọn bòròró yìí tó ń sọ, tó ń level against, ó mì pé ṣe o. Á dẹ̀ wípé we are law abiding citizen. Anytime tẹ́ bá ti pè wá, máa yọjú. Bó ṣe pè wá, àwọn gan tún máa ń pè wọ́n pé hello sir, ẹ pè wá o, báwo ni nǹkan á ní à máa pè yín láìpẹ́. Níjọ́ tó máa pè wá, tá a máa débẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní yí òun padà ni pé nǹkan táwọn àwọn ọ̀rọ̀ wá, àwọn bẹ̀ wá, ó dàbí pé àwọn Miyetti Allah wọ́n ti tọwọ́ bọ kíní yẹn, ọ̀rọ̀ yẹn ti kọjá ibi tá a lérò. So two party tó ń jà yẹn, kí ọ̀rọ̀ ọ̀run ọlọ́pàá lè bá a mọ́, kí wọ́n bá gbá a sí kóòtù, tí kóòtù bá ti yanjú ẹ̀, ọ̀run ọlọ́pàá mọ́ ọ̀run kíní kan ṣe gbogbo yẹn sọ̀rọ̀ ń jẹ́ èmi ń gbọ́.
Oṣù kẹta àbágbéra àwa ńgbà débẹ̀, ọ̀gá wa, gómìnà wa náà, wọ́n ti pàdé wa ńbẹ̀, wọ́n ṣàjókòó. Ọ̀gá tí mo sọ fún yín pọ̀ sọ̀rọ̀ sí wa lọ́ba ní kí wọ́n ká lọ àti gbà báyà gbà wọn lọ ní báyà wọn lọ ọ̀dọ̀ ọ́fíìsì kọmíṣánná ni wọ́n lọ ní nǹkan kan ní àmọ́. Ṣùgbọ́n ohun tá a rí ni pé ó ti tó bí nǹkan bíi tó 7 alẹ́ kí ọ̀gá wa ni ó tó dé. Nígbà tí yóò dé báyìí, ohun tí ń sọ fún wa ni pé ọ̀rọ̀ yìí lágbára, nǹkan mí ẹ̀yìn o. Kí ó dé, ọba ní ọ̀rọ̀ yìí pọ̀ o. Ohun tí kọmíṣánná ń sọ ni pé àwọn Miyetti Allah ti jókòó tàwọn lọ́rùn, ọ̀rọ̀ ni ó ti kọjá bá a ti ń wo, torí náà àwọn ò ní lè yọ̀ǹda wa o, àti káwọn ó gbé wa lọ kóòtù o. Kí bẹ́ẹ̀ ni ó ní ẹ kò sí wàhálà. Wọn bá tọ́ lọ́ọ́ tì wá mọ́lé. Ó dàárọ̀ ọjọ́ kejì, Ọjọ́ 16 oṣù kẹta wọ́n gbé wa lọ kóòtù. Kóòtù tó wọ́n á gbé wa lọ, ó jẹ́ magistrate court. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn wá, apààyàn, adánẹ́sọ̀lé, àgbà rìpọ́ọ̀tù police station tó yẹ ká tó gbé kí n lọ ká gbé lọ́nà jágajàgàjàgà báyìí. Kóòtù tí wọ́n gbé wa lọ, case yìí láti fi delay wa, kóòtù yóò lè dá ẹjọ́ yìí pé báyìí báyìí, ṣùgbọ́n láti máa fi fún wa ní ẹ̀tọ́ wa lóṣù 2 lọ́hùn o, wọn ò sì ní já lọlé. Láti bẹ̀ lọ, wọ́n kó wa lọ Amúlọ́ngọ́ lọ́yọ̀ọ́, lẹ́wọ̀n lọ́yọ̀ọ́ la lọ. A lò 16 days. On the 31 oṣù kẹta, wọ́n kó wa padà sí Agodi. Ńbẹ̀ la wà. Wọ́n Wákìlù náà, wọ́n jọ kó wa lọ ńgbà kẹ́nẹ́ ni o. So ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n dáhùn padà wá Agodi. Tó ńgbà tí ọ̀rọ̀ pọ̀ lọ́tún lọ́sì, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ gbé àwa náà látọ̀ ń wá sí Agodi. So ńgbà dé Agodi, a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá tó yẹ di Agodi, torí a rí àánú gbà lọ́dọ̀ wọn. Bó tilẹ̀ jẹ́ pé àgọ́ ọlọ́pàá ní àbí ẹ̀wọ̀n lẹ̀wọ̀n máa jẹ́, kò síbi tó rọrùn ńbẹ̀, ṣùgbọ́n àwọn ló fún wa ní àǹfààní pé tòrọ́dọ̀ àwọn tí wọ́n fi wá sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́wọ̀n tó ti gba aṣọ, torí àwọn ẹlẹ́wọ̀n tó ti gba aṣọ yẹn, àwọn ló ní ẹ̀wọ̀n. Lẹ́yìn àwọn wọ́dà, àwọn ló ní ẹ̀wọ̀n tí ó ń yé sà. So à ń rí àǹfààní àti lè máa jáde patẹ́gùn díẹ̀ díẹ̀ díẹ̀. Ńlẹ̀ fi rí tí ara wa fi da díẹ̀ báyìí. Bí kò jẹ́ bẹ́ẹ̀ ni, bí ẹ ti rí wa yìí, ẹ̀ bá fẹ́ má lè bá wa sọ̀rọ̀ rárá. Mo yẹ pé àánú, àrí àánú díẹ̀ gbà tá a lè parí gbà ni. So ńbẹ̀ láti lo ní on the 22 oṣù tá a wà yìí látó rí àánú Ọlọ́run gbà láti inú oṣù kẹta tí wọ́n kó wa lọ kóòtù. A nírètí pé a lọ kóòtù níjọ́ tí wọ́n wà kó wa. Ají à ń fọnú báyìí la kàn rí wọ́dà kan ní ń bọ̀ ní bá ń gbá ọ́fíìsì yẹn dà aláwa ní ìyẹn pé ṣe abẹ́ ẹ̀ tí ì ṣe tán ẹ lé ní aláwa tí ì ṣe tán tẹ́ bá rí pé a máa lọ lé. Ọba ní ọya kóòtù ti yá ni wọ́n kó wa lọ kóòtù. Gba ìdé kóòtù, àánú tá a rí gbà ni pé wọ́n ń tò ká máa lọ lé o, àní ẹjọ́ kan ẹ jẹ́ o. Àdúpẹ́ lọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá o, àti àwọn olórí ìlú o, àti ìjọba lọ́yọ̀ State o, gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́ wọn. Then èyí tó tún wá dàbí rẹ̀, ibẹ̀ náà la wà la gbọ́ iṣu ti gẹ̀gẹ̀ ti gẹ̀gẹ̀ yẹn. N tí mo wá rí ń bẹ̀ ni pé torí gbé ńgbà mo dé náà, ìwádìí tí mo ṣe àti ọ̀rọ̀ tí mo rí gbọ́, ńgbà àwọn amòòkùnṣìkẹ̀dá ìwọ ìlú gẹ̀gẹ̀, nbí wọ́n ń ṣe ìnáwó ni wọ́n bá wọlé, nbí wọ́n ti ń ṣe ìnáwó téèyàn ò lè fura wípé àwọn aburú bẹ́ẹ̀ wà ní ibẹ̀, ńbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣe. Ok, wọ́n ń gba àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ṣe. Mo ní ẹnìkan, ẹni tó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi, òun ni Adéṣọlá Ọládìméjì. Ó ní gbà àwọn gbọ́rọ̀ kínní tí àwọn èèyàn ti ń sáré bọ̀, tí wọ́n ń sáré bọ̀, tí wọ́n ń sáré bọ̀, pé kí ó dé wọ́n pé wọ́n ti ń pa àwọn èèyàn, gẹ́gẹ́ ti dàrú. Òun ni wọ́n ń pa èèyàn gẹ́gẹ́ dàrú báwo làwọn bá yí máṣíìnì jáde. Àwọn mẹ́ta, Adébísí Ọládìméjì, Gbàdà Ọládìméjì, kí àwọn àwọn bàbá kẹ́lẹ́ lápè wọn ni náà lé wọn wá yí máṣíìnì jáde. Wọ́n á ní káwọn lọ ké sáwọn ọlọ́pàá ní station wọn. Wọ́n ní báwọn ti kiri máṣíìnì lẹ́nìkẹ́ni ẹ̀ wá o, ẹ̀jẹ̀ àwọn ó gbépo lọ́wọ́, àwọn lè dọ́ wọn ọlọ́pàá lè pé òsèpo náà mọ́tò òun, àwọn sì lè po 5 litre náà lé. Àwọn wá gbé epo táwọn ní lọ́wọ́ ni àwọn gbé ọ̀dà àgọ́ ọlọ́pàá. Ńgbà àwọn ò débẹ̀, ìyẹn ní àgọ́ ọlọ́pàá ti Gẹ̀gẹ̀ ni o, ìyẹn ní Ádámọ̀ǹgì ní àgọ́ ọlọ́pàá yẹn wà ní Gẹ̀gẹ̀ nísàlẹ̀ kára tí wọ́n ṣe yẹn ńbẹ̀ ni. Ó ké nígbà táwọn débẹ̀, táwọn sọ fún wọn pé tó báyìí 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 ni o, ogun ti dé o, wọ́n ti ń pa àwọn èèyàn ń pakúpa o nílùú làwọn fi wá pè é o, ẹ wá dáàbò bo àwọn. Ó ní àwọn ọlọ́pàá kọ́ yóò ní pé àwọn náà ń gbọ́rọ̀ òmò, àmọ́ kò sépo náà mọ́tò àwọn. Wọn láwọn ní àwọn ti gbépo lọ́wọ́ wọn lọ pé káwọn gbépo, àwọn bá gbépo fún wọn, wọn pé àwọn máa jó, àwọn máa bọ̀. Wọ́n ti lè mú àwọn ọ̀rọ̀ ọlọ́pàá kan nílùú gẹ́gẹ́ kọ́ wá gbèjà àwọn.
Àmọ́ pé nǹkan tó lágbára bẹ́ẹ̀ náà ni wọ́n kọ́ search gbogbo ara wa, wọ́n gba gbogbo àwọn nǹkan wa ta ní lọ́wọ́, wọ́n kó jọ, bíi fóònù, bíi àwọn aago tá a kó lọ́wọ́, àwọn nǹkan tó wà lára wa tó jẹ́ pé àwa kẹ̀ wò pé bíi key. So wọ́n kó. So ń gba wọn dẹ̀ mú wa wọ cell lọ. Ẹni tó jẹ́ chief bẹ̀, ó ní àwọn mẹ́ta yìí o, ẹ má search wọn o, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ jẹ́ kó máa lọ, ẹ fi wọ́n sí inú cell tẹ́ bá fẹ́ fi wọ́n sí. Wọ́n wá ní báwọn táwọn mẹ́ta yẹn ṣe jẹ́ ṣe àwọn pé ní bẹ̀rẹ̀ ni wọ́n máa ń ní, àwọn náà máa ń ní rank ńbẹ̀. Wọ́n pọ̀, ẹnìkan ní state, ẹnìkan ní IG, ẹnìkan ní commissioner of IG, ẹnìkan ní kínní. So ń bo di àárọ̀ tílẹ̀ mọ́, wọ́n sákẹ́ wọ́n pé ìdun ìdun ìtumọ̀ ọdún yẹn àwọ̀ mọ́. So lẹ́nìkan sọ pé àwọn OPC ni wọ́n ń pè ní ìdun yẹn, ẹ̀yin ìdun yẹn jáde wá. So wọ́n lù wá débi pé wàláì, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí lílù tí wọ́n lù wá yẹn, tá a bá pe gbólóhùn bẹ̀, gbogbo wọn òkú wọ́n gbọ́n àtọ́fẹ́ ṣe bẹ́ẹ̀ pé Yorùbá tó ní wọ́n míwàá wọn sọ pé olè làwọn tó yẹ pé ìlà ọwọ́ ni wọ́n ní ká máa fò, à ń fò bí pé báyìí pé ìyìn tiẹ̀ lérò pé stroke ò ní mú mi, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ni tẹ́pẹ́ láàrin ọjọ́ 3 mi ò lè dárìn. Wọ́n fi àjẹ wá, ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́wọ̀n tó wá mẹ́ta jọ wà ń bẹ̀ tí wọ́n jẹ́ bíi state, wọ́n nítorí pé OPC ní wápá wa là ń mọ́ àwọn múlẹ̀ nílùú la jẹ́ káwọn ríṣẹ́ ṣe, torí àwọn fi fìyà jẹ wá. Sógbà tó di pé a wá sí record tí wọ́n ní ká wá ya fọ́tò, ká wá ṣe kínní, tá a sá sọ fún sí àwọn tó wà ń bẹ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí wa, wọ́n bínú.
Torí mi ò kàn fẹ́ jẹ́dà kan tẹ́kun fẹ́ máa rò ní tí n bá ní kí n rò ṣe mo ṣe jókòó yìí, losses yẹn ti pọ̀ gan, ó pọ̀, ó pọ̀ gan, àdánù yẹn pọ̀ jù. Kọ́lọ́n jẹ́ kí n lè cover ẹ̀ ni, torí ṣe mọ̀ pé tí yẹn bá ń ṣiṣẹ́ kan, yóò máa advance ni tọ́lọ́n bá ti pè é lọ́nà ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So irú bàbá tó bí mi lọ́mọ nísìn, ó ní katakata. So iṣẹ́ oko lèmi ń ṣe. Gbogbo oko tí mò ń dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá bí ó bẹ̀rẹ̀ láti bí 15 acres mo fi bẹ̀rẹ̀ as a start. Ṣùgbọ́n láti bí ọdún bíi 14 sẹ́yìn yẹn dì sí, tí n bá sọ pé ó kéré ọ̀pọ̀, tí mo máa sọ pé tó ó wà lónìí, tó bá kéré jù ni màá máa sọ̀rọ̀ pé going to about bíi 95 acres. Kò ní ṣe àwọn acre tá à ń fi GPS wọn o, níbí àwọn máa ń fojú dá oko ni. Irú yẹn tá a bá wọ̀n padà gan, almost times 2.5 nǹkan yẹn ni á jẹ́. So ó dé stage yẹn pé àwọn ọmọ Kútọ́nù yẹn, àwọn Benin Republic, Togolese, àwọn ni mo máa ń gbà. Irú last year nsìn, mo gbà bíi seven. Irú year yìí nísìn, from different quarters mo ti apply fún wọn, 11 ni mo book fún. Mo gba mẹ́ta sílé ń bì, mo gba mẹ́ta kan ní láti Tápà, ẹnìkan tó jẹ́ oníṣẹ́ ọ̀rẹ́ mi tá, mo gba mẹ́rin kan wá láti side ọ̀nà Ìjẹ̀bú. So ìgbà tí matter yẹn máa ṣẹlẹ̀, mẹ́ta ló sì dúró lọ́dọ̀ mi nílé. Àwọn ọmọ ẹgbẹ́ jù bẹ́ẹ̀ lọ, mo ti kó mẹ́ta fẹ́ nìkan tẹ́lẹ̀, bí ìgbà tá a pè kọ́ ló ń sọ pé ara ń fọ sọ̀rọ̀ fún mi, mo ti kó fábúrò mi kan. So àwọn mẹ́ta tí lé yẹn wà nílé ń bì tó wà bí àwọn yòókù yẹn, àwọn ọ̀rẹ́ tó máa kó wọn fún mi ti kó wọn dé la fi lọ ibi tá a lọ yẹn. Ṣẹ́dẹ̀ mọ̀, agreement wà, a ti ṣèwé lọ́dọ̀ àwọn bí àwọn immigration pé bàjáàjì kan, whether you like it or not, ọmọ kọ̀ọ̀kan tó ti gbà yẹn yóò rà. Ọmọ kọ̀ọ̀kan tí bá yẹ pé ọmọ 11 yẹn ń sì, torí mo ṣe ń wò pé àwọn tó kó wọn fún mi yẹn nísìnyí pé ọ̀rọ̀ tá a bá jókòó sọ lórí ẹ̀fọ́ àwọn kan tó dà tí bẹ́ẹ̀ bíi mẹ́rin inú wọn, àwọn ògbọ́n tá a bá pé làjì ni wọn bá sọ, gbogbo wọn yóò gbọ́ ẹ̀ kọ̀ọ̀kan. Tó bá dẹ̀ dín di November time tá a máa rajà yẹn, bíi ₦330,000 máa ra bàjáàjì kan, 11 will be almost 3.3 million. So gbogbo owó tí mo ti gbà ní báǹkì, irú Bank of Agric ní o, LAPO ní o, SIP ní o, gbogbo ẹ̀ mo ti gba owó pé yes, at least nǹkan bá dé, a máa clear gbogbo ẹ̀. Máa ṣe yẹn tán, à ń retí kójú rọ̀, incident ìṣẹ̀lẹ̀ lọ́kọ̀ àmọ́ ibi tí wọ́n lọ́kọ̀ àmọ́ àwọn ọmọdé dúró. So àánú Ọlọ́run nìkan mo kà wó pé ìwọ Ọlọ́run ó ju gbogbo ẹ̀dá lọ.
Nítorí pé èmi tẹ́ ń wò yìí, businessman ni mí. Iṣẹ́ tí mo máa ṣe ni iṣẹ́ pákó tí wọ́n fi ń kẹ́lẹ̀. Iṣẹ́ tí mo gbà kó tó di pé kíní yìí ṣẹlẹ̀, iṣẹ́ 2 million mo ń ṣe. Tó gbogbo àwọn òṣìṣẹ́ tí mo wá fún ńgbà mo lọ ibi tí mo lọ yìí, gbogbo wọn ti sá lọ, ọ̀rẹ́ nìkan mọ́ àtowó àti nǹkan kan. So àwọn ọmọ àti ìyàwó tó wà nílé, àánú Ọlọ́run, torí gbogbo ìgbà yẹn ìyàwó mi ó ń ṣiṣẹ́ pé ń ta oúnjẹ school, wọn tó dájẹ́ lẹ̀, àwọn school ọ̀lọ́ school mọ́ ń gbà wàhálà ìṣẹ̀lẹ̀, wọn lọ iléèwé mọ́, kò rí nǹkan kan ṣe. So àwa náà wá ń bí àwà à ń kú fàdúrà pé wọ́n Ọlọ́run dẹ́kun má jọmọ wọ́n dọmọ ọlọ́mọ o, má jẹ́ ìyàwó owó di ìyàwó ń yàwó, dẹ́kun jọ́ wa já tètè jáde ń báyìí láyọ̀ o. So ń bí tá a lọ yẹn, ó ti kó bá ọrọ̀ ajé wa. Ọpẹ́ tá à ń dún ni pé ẹ̀mí ọ̀sọ̀nà lára wa àti lára àwọn mọ̀lẹ́bí wa. Kò domi tútù sí wa sí mi lọ́kàn bí mo ṣe jókòó yìí. Inú ẹgbẹ́ OPC yìí, mo ti lé ní 20 years ní díẹ̀ tí n ti ń bá a bọ̀. Ilẹ̀ lérí ni tí ń lọ ní ń wò báyìí, tí n sì ń bẹ Oòduà pé kó jẹ́ kí n lè dé ilẹ̀ lérí kó gbogbo èyí níbi tá a lọ yìí. Gbogbo ẹni tó bá fẹ́ jàjàngbara, tó fẹ́ gbà rìn, ojú ò rí ohun tójú bá rí ká máa sọ ni. Àwọn oríṣiríṣi àwọn nǹkan míì ti ṣẹlẹ̀ tó ju eléyìí lọ, ṣùgbọ́n Tí ó jẹ́ pé agbe ó jẹun tí ó tó hẹ̀ síta báyìí, so kò bomi tútù sí mi lọ́kàn rárá.
Eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, season one ni o. Tí Fúlàní bá ti lè sọ pé àwọn bàbá wa, àwọn ìyá wa ò ní rí mú mi, àṣẹjọ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀ẹ́n má jà mọ́ máyé kinní kan. Ikú tí ó pa oníkálukú, Ọlọ́run ọba ló mọ̀. Ṣé tí mo bá sọ pé mi ò jẹ̀jà mọ́, mi ò ṣe kinní kan, àwọn ọmọ mi ń bẹ nílé náà. Gbogbo bí mo ṣe wà lọ́hùn yẹn, mo hàn gan sọ́dọ̀ ẹnìkan ni. So ṣé tí ó dẹ̀ da kéèyàn kó kú ní akíkanjú ju kó kúkú ẹ̀yà tí ò ní ìtumọ̀ lọ. Gbogbo plan àwọn bòròró Fúlàní ni pé wọ́n mọ̀ pé Ìbàràpá nílẹ̀ tó lọ́ra fún ní koríko tí màálù ò jẹ. Wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò lè feed màálù wọn. Ok, tó bá mọ̀ pé Fúlàní ò lówó lọ́wọ́, ìrìn wọn kankan ò ní nǹkan. Analysis yẹn simple. Ẹ sọ fún Fúlàní bó ṣe ní ẹran 300, 400 yẹn, kó camp ẹran yẹn, kó feed ẹ̀ fóṣù kan. Owó tí ó fi feed ẹran yẹn, ó ju iye owó tí ó fi ta ẹran yẹn lọ tó bá sìn fọ́dún 3 tó fi wá ń jẹ nǹkan títí wa. So àgbẹ̀ nìkan làwọn á dẹ̀ gbójúlé. So yẹn la fi sọ fún wọn pé tó kẹrẹ́jẹgbẹ́ àwọn ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a sọ pé gbogbo Fúlàní kó máa lọ. Àwọn kẹrẹ́jẹgbẹ́ yẹn nìkan làwọn bàbá wa àtàwọn ọ̀gá wa ń sọ pé wọ́ àti mọ̀ṣẹ́ ẹwọ́ ẹ, aṣọ wọn ṣọ́ wọn àti rí wọ́ kúrò. Ṣe pé ìbá wà peaceful n tó fi yẹ pé ọ̀rọ̀ especially Lùgbò Ọ̀rà tí mo wà yìí, wàláhì ń gbọ́, ẹkún ẹkún pa mí láti inú fún Lùgbò Ọ̀rà. Tẹ bá dé Ìgàngàn ní ìsìn, ẹ̀ lè bá Fúlàní kan tàbí Bòròrò mọ́. Tẹ bá dé Tápà, ẹ̀ lè bá Fúlàní, ẹ̀ lè bá Bòròrò kan mọ́. Tẹ bá dé Ayétẹ̀, ẹ̀ ní bá mọ́. Ìbàràpá Central nìkan ló kù. We are sitting on gunpowder. Ẹ̀tùbọ̀n lórí ẹ̀ lájókòó sí, wọn kàn fìnà sí lókun. Gbogbo àwọn tó ń pera wọn ní sẹ́ríkì sẹ́ríkì sẹ́ríkì, tó ń yọ tó ń yọ tó ń ṣe lẹ́bẹ̀ẹ́, tó bá dọ̀dọ̀ àwọn bàbá ẹ̀, kábíyèsí kẹ́ pẹ́ kẹ́ ṣe kíni kan, àwọn ni wọ́n ń gba àwọn ẹni ẹ wá. Tó bá ti dé ọ̀dọ̀ wọn ni wọ́n sùn tó wá fi lọ operate gbogbo tó ń lọ ṣe. Ìjọ tó bá fẹ́ ṣe tiwa fún wa ń gbọ́ ọ̀rọ̀ kọ́lọ́n jẹ́ kọ́gbára Ọlọ́run ọ̀ka ni. Ìdí nìyẹn ń dùn mí fún wa. Ó yẹ káwọn bàbá wa ẹ̀ ń wo pé tó ẹ̀ ń káwọn olórí ìlú ọ̀gbọ́dọ̀ máa dà rúrú ẹ̀. A ti rí nǹkan tó ń ṣe, ó yẹ kán ti sọ fún wọn, kán ti pick. Ṣùgbọ́n alátiṣe ní máma ti ṣe ààrẹ. Àwa mọ̀ pé yóò dé stage yẹn torí a mọ̀ pé ogun yẹn ń bọ̀. Fúlàní ò ní dáríjì yẹn láyéláyé, yóò yà pààyàn run ni. Ó yẹ kí gbogbo àwọn bàbá wa, àwọn méjèèjì ní Ìbàràpá Central, kò yẹ kó yẹ káṣẹ̀ tó máa gbọ́ pé bákan ó yẹ káṣẹ̀ tó dé láti fi táwa lọ́yẹ kó sọ fún ọ pé pẹ̀lú tọ́lọ̀ ṣe ń gàngàn yẹn, ṣe bí gbà tí wọ́n kó ń gàngàn, ṣe bí gbọ́ra náà sáwá. So káwọn bàbá wa má sùn, ó yẹ kí wọ́n ti dìde kó sọ fún wọn pé tó ti tó àsìkò, ilé ti yá fún wọn, kó gbéra, kó gbéra sọ. Àwa ń wẹnu wọn o, a fẹ́ gbọ́rọ̀ látẹnu wọn, kí wọ́n sọ fún àwọn Fúlàní bòrò kó kúrò nílùú gbọ́ra yìí náà, ká lè bá a ṣe kíni, ká lè bá a nísinmi.
Dábì ẹnu tí wọ́n ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV láti.